Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún ló sọ ọ́ di mímọ̀ pé ọjọ́ 12 oṣù kẹfà ọdún tá a mọ̀ sí June 12 jẹ́ àǹfààní mìíràn láti ṣe àgbéyẹ̀wò bí ẹni tí gbogbo èèyàn gbà pé ó borí ìdìbò ààrẹ ti ọdún 1993, Olóyè MKO Abiola, àti àwọn akọni ètò ìjọba tiwantiwa mìíràn ṣe fi ẹ̀mí wọn lélẹ̀ fún ìfẹsẹ̀múlẹ̀ ìjọba tiwantiwa lórílẹ̀-èdè yìí. Ó ṣàlàyé pé ìjọba tiwantiwa dá lórí ipa tí ẹnìkọ̀ọ̀kan ń kó àti ṣíṣírò iṣẹ́ ìrojú ẹni. Ó wáá pè fún àtìlẹ́yìn gbogbo ọmọ orílẹ̀-èdè yìí fún àṣeyọrí ìṣàkóso Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, pẹ̀lú àlàyé pé ààrẹ ṣetán láti gbé orílẹ̀-èdè yìí lọ sí ibi gíga nípa mímú àyípadà bá gbogbo ẹ̀ka ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí, èyí tó dá lórí àgbékalẹ̀ ìrètí ọ̀tun. Nínú ìdánilẹ́kọ̀ọ́ yìí tí wọ́n pe àkórí rẹ̀ ní June 12, ipa tó kó lórí ìdàgbàsókè ìjọba tiwantiwa lórílẹ̀-èdè Nàìjíríà, onímọ̀ nípa ọ̀rọ̀ tó ń lọ Richard Akínọlá ṣàlàyé pé ìbò tó wáyé ní ọjọ́ 12 oṣù kẹfà ọdún 1993 jẹ́ àyípadà ọ̀tun ní ìdí ètò òṣèlú orílẹ̀-èdè yìí. Ibi ayẹyẹ náà ni wọ́n ti fún àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama tí wọ́n fakọyọ jùlọ ní ibi ìdíje àpilẹ̀kọ tí wọ́n ṣe àgbékalẹ̀ láti sàmì ọdún 25 ìfẹsẹ̀múlẹ̀ ètò ìjọba tiwantiwa ní ìpínlẹ̀ Ògùn ní ẹ̀bùn. Bákan náà ni wọ́n tún gé àkàrà òyìnbó. Ọmọlára Yusuf ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.